Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe rí, inú mi máa ń dùn lórí àwọn nǹkan kan tí mo bá rí tí Pasuma bá ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fans ló ń dá major problem lẹ̀. Nígbà tíjà Táyé Currency àti Wàsíù Àlàbí Pasuma àkọ́kọ́ bẹ̀rẹ̀, mo jáde, mo sọ àwọn nǹkan kan pé ohun tí Táyé Currency ṣe lóòótọ́ kò dáa, bọ̀ kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá ṣe tó ò bá da lèèyàn máa ń wò. Èèyàn máa ń wo èyí tó da tó pọ̀ tó ti ṣe. Tó bá wá ṣe kékeré àbí méjì mẹ́ta tí ò da, òun lèèyàn ní láti rí wò, because ẹ̀dá ni gbogbo wa, nobody is perfect. Mo dúpẹ́ pé Wàsíù Àlàbí Pasuma ó ti dáríjì Táyé Currency finally. Before kí n tó ṣe anything, ẹ jẹ́ ká kọ́kọ́ play video tí Táyé Currency àti Wàsíù Àlàbí Pasuma tí wọ́n fi tí Pasuma fi dáríjì finally ní ìmúra tí wọ́n lọ last yìí. Ẹ jẹ́ kọ́kọ́ play video yẹn fún wa náà.
Ah, oore tó gbà tí ò tí tò.
Wọ́n náà sọ pé oore tó gbà tó ti tó ń gbé ní ẹ̀sán tó ṣàánú.
Ìyẹn tó máa fọ́ lórí
Ọ̀gá mi.
Ẹ jẹ́ kó kọrin.
Òní kò lè ṣù lọ́nà.
Kọrin fún bàbá rẹ̀. Ẹ̀hẹ́n.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, àwọn pé awuyewuye yẹn pọ̀, ó pọ̀ gan-an. Ẹ rí pé ẹ rí bí pé kò yẹ kó lọ bẹ́ẹ̀, ẹ kó rí bẹ́ẹ̀. Ọ ẹnu láti rẹ̀ ń sìn ilé Ọlọ́run làwọn ẹ̀ka.
Ilé Ọlọ́run làwà kábà.
Ó ti wá, èmi tó ń bẹ̀ ẹ̀yin náà ló ń bẹ̀. Ẹ jọ̀ọ́, bó ṣe ń bẹ̀ mí pé kí n má bínú, ẹ̀yin fans tẹ wá ń tà, ẹ̀yin ló ń bẹ̀, ẹ̀yin ti táyé náà, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Confirm.
Òun náà, ẹ jẹ́ kó náà sọ̀rọ̀.
Ti Pàṣọ ni mo wá bẹ̀ bí ẹ̀yin fans làwa bẹ̀.
Ẹ ti Gẹ̀ẹ́sì so bóyá ń bẹ̀.
Ẹ̀yin ti Pàṣọ, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n tá àlàyé sọ pé ẹ̀yin ti táyé, ẹ má bínú. Bàbá àtọmọ náà ni àjọwà náà
Kò ní bàjẹ́.
Ẹ̀hẹ́n, owó kan ti pèsè ẹjọ́ ń gbé ó wá tẹ̀tẹ̀lẹ̀, ó dẹ̀ ń tì kọ́, ó ṣe bí kíni.
Ẹ̀yin tẹ́ máa ń ṣe rí.
Ah, ṣe kọ́kọ́.
Nílùú tiwa wo kì í ríyàn òfin. Tá a bá rí ọmọ ọdún 2 tó bá jù wá lọ, bàbá la máa ń pè. Ẹ̀yin lẹ́ máa ń ka bàbá kún pé kíní kan. Àwọn míì ti fẹ́ máa rí bí ẹ pé mi ń sọmọdé o.
Àmọ̀ yẹn.
Mo láìkì Pàṣọ ni mi ń ṣe kíni, mi ń sọmọdé. Ìwọ tó bá ti rí pé mo ń pe Pàṣọ, bàbá fẹ́ máa wú sí mi. Faraba ojú Pàṣọ mo ti sọ, èmi àti Pàṣọ jọ wà ní o. Jọ láti 32 years, 1993 ni mo ti wà pẹ̀lú Pàṣọ. O ò lè máa fi kó Pàṣọ máa ẹ́ńtà mi o. Ìwọ tó bá jẹ́sẹ̀ tó bá gara sí mi, ojú Pàṣọ mo ti ń sọ yìí. Mò ń pọ́ Pàṣọ mi ìgbègbè lẹ́yìn Pàṣọ mi, ìlú lẹ́yìn Pàṣọ. Àwa lákùnrin ní ìlú tiwa ni. Ẹni tó bá fàyàn lọ́wọ́, ọ̀gá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Pàṣọ jiyàn pé Wàsíù Àyìndé bàbá òun kọ́. Èmi ló jiyàn pé Pàṣọ ṣe bàbá ẹ̀ tí a máa take care for granted. Pẹ̀lẹ́ lákọ ó lábo àjọ ń ṣe náà ni.
Bàbá rẹ ni.
Ewúrẹ́ tẹ́ẹ̀rì yẹn olóhùn sọ́kọ̀ àgùntàn.
Ọ̀gá mi.
Kọrin gbẹ́tàn gbẹ́tàn. Ọ̀gá mi gbẹ́tàn, jókòó tí bàbá rẹ̀ gbẹ́tàn. Gbẹ́tàn kó jókòó tí bàbá rẹ̀.
Ọ̀gá mi.
Ọ̀gá mi.
Ṣe ti rí ọ̀rọ̀ yẹn? Ṣe rí? But àwọn fans mi máa wà, wọ́n máa bọ́ta again. Ìwọ tó ò bá wá gbà, ìwọ ló mọ̀. Torí time tí mo sọ̀rọ̀ yẹn, àwọn kan wá sábẹ́ comment mi, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ rubbish. Sí kò ń ṣe gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún ẹ ló máa fi respond sí. Wàsíù Àlàbí Pasuma àti Táyé Currency wọ́n ti wà tipẹ́, bọ̀ nǹkan tí Táyé Currency kan try, nǹkan tó fẹ́ ṣe ń time yẹn pé òun ò fẹ́ kọ́ máa pè òun lọ́mọ Pàṣọ, ohun tó fi bẹ̀rẹ̀ ni. Tó bá jẹ́ fẹ́ yọra ẹ kúrò nínú ibẹ̀ yẹn, ó wà difficult, torí tó bá ṣe á dàbí pé o tẹ́jú olóore mọ́lẹ̀, because Pasuma ni everybody mọ̀ mọ́ Táyé Currency tó gbé dìde. Mo jẹ́ like Táyé Currency, kò stop láti sọ wípé kò ń ṣe bẹ́ẹ̀, bọ̀ nǹkan tó fẹ́ kọ̀ òun ni pé mi ò kí ń ṣọmọ Pasuma, Pasuma kọ́ ló kọ́ mi lórin. But tí èèyàn bá fẹ́ yọra ẹ̀ nírú situation yẹn, èèyàn máa farabalẹ̀ ṣe ni. Torí to me, mo rí pé 100% Táyé Currency wà loyal sí Wàsíù Àlàbí Pasuma, 100%. Nǹkan tó ṣe yìí kò sí kírú ẹ̀ máa wáyé, ó máa máa ṣẹlẹ̀, torí pé ẹ̀dá ni gbogbo wa.
Ohun tó lóun fún Táyé Currency sìn, ó tó kóun náà dá dúró ló ṣe bá dá dúró yẹn, ó jẹ́ ti dá dúró ti pẹ́. But àwa èèyàn, àwọn fans, àwọn ló mọ bó ṣe máa ń try láti cause controversy yìí. Several times ni Táyé Currency ti try possible láti make sure pọ̀rọ̀ ìparí, but mo dúpẹ́ pé, ah, Ọlọ́run, Pasuma is one of the person tí mo like o, because very simple guy. Ibi tó lọ ka mọ́ yẹn ló ti rọra da, torí mo mọ̀ pé Pasuma mọ̀ sá fún Táyé Currency at that period tó fi ń jà yẹn, tó jẹ́ kó rí, torí Táyé Currency fẹ́ rí, but wọ́n mọ̀mọ́ lọ block ẹ̀ níbi tó wà, wọ́n ti mọ̀ pé kò lè change ohun. So ẹ̀yin fans, ọwọ́ yín ló wà kẹ́ wá ká wá ṣe sùúrù, torí èmi náà pẹ̀lú. No matter how it is, kò sẹ́ni tó lè perfect. Tí Pasuma, tí Táyé Currency bá ṣe Pasuma, tó bá ṣe àwọn nǹkan kan tó ò tẹ́ lọ́rùn, kí Pasuma náà wo ìgbà tí Táyé Currency náà ti ń kú fún un. Nígbà tí ìjà yìí ń jẹ́ ìjà láàrin àwọn onífújì, Táyé Currency dúró tán ni, ó dúró tán ni. Kò jẹ́ tìtorí ẹ̀ sọ wípé òun sásọ́lẹ̀ nìkan. Ẹ ò gbà tí Saheed Òṣùpá ń jà tó ń bá wọn jà náà, ẹ wo gbogbo àwọn tó kúrò lẹ́yìn Saheed Òṣùpá náà tó bọ́ sẹ́yìn Paso. Táyé Currency ò tìtorí sọ wípé òun àti Saheed Òṣùpá àwọn jọ wà nìbàdàn, ọmọ Ìbàdàn làwọn méjì, kó gbèjà Saheed Òṣùpá náà. Ẹ wo, a ní ìjù báyìí lọ, ẹ jẹ́ ká forí wọn ká fi jó jẹ̀lẹ̀gẹ́ díẹ̀.
Ìwọ ló pè mí, ìwọ ló pè mí. Kí ni sọ̀rọ̀ yẹn? Kí la jẹ lánàá? Kí la fi jókòó? Ẹ̀rọ kí bàá sí wa kọ ọ̀gá wa ní àìsí. Òun bọ̀, òun bọ̀, ìjó kú mọ́, kí ní jẹ́ mọ́, kí ní jáde, kí ní jápò. Wherever you go. Wọ́n ti gbé sọ̀rọ̀ dé kò ṣe ló máa ń ga ó. Ábídí mo ṣì wà ń bẹ̀. Aláyé ṣe alùpùpù àbí bí? Irọ́ ni o. Èwo ló fẹ́ kọ́ mọ̀ ṣe A ni àbí B àbí D àbí A àbí Ẹ? A. Tí máa sọ pé A. Ẹ wá lọ, ẹ wá lọ.
Orí á lójú wa. Àánú ló wà. Olóhùn máa kọ á.
Orí á náà ló ṣì wà. Àlàbí ọjọ́ ẹ̀ máa rí. Àánú. Kódà wàá kọ́ pí. Orí á náà ló ṣì wà. Gbọ́, mo máa sọ pé a ó dà pé a ti kó bẹ́ẹ̀. A ti kó àmì. Ó yà bí lókun. Dúró dúró bẹ́ẹ̀, wọ́n dúró bẹ́ẹ̀. Èwo ló fẹ́ kọ́? A òkè. A ní gbogbo yín tẹnu mọ́. Ẹ sábà máa ṣe bí ajá mi. Ẹ tí mo bá sọ pé a.
Agbára kákákọ́ la fi ń kọrin tiwa á. Àgbàrá ńlá kọjá níta bàbá rà. Ẹ sọ fún bàbá alágbádá kó wà létí àgbàdá. Alájà tó ń ta sáwásáwá ní gbàǹjà. Ajíbọ́lá àlá àfẹ́ńjà.
O kàn try ní sọ ma fún ẹ 10,000. O ò gbà rárá. Wọ́n tó ní kó try, o lè jáde wá kọ́. Kò sí wàhálà báwo rí.
Ọlọ́run bẹ̀ wá. Àárín mọ́. Àwọn rò pé eré ni tẹ́lẹ̀, wọ́n á ti rí pé owó ń jáde sí i, wọ́n wá náwó. Eré náà pè tẹ́lẹ̀ o. Wọ́n ti rí pé ó ti dàbí pé eléyìí orí ìlò ọjà alpha ó lọ bẹ́ẹ̀. Àbí àtìmíṣọlá ṣe máa kọ́ ẹ́ ni. Ní ìgbà tó bá kálukú wà. Ẹ máa ṣe é. Ẹ ọdẹ jáde wá kí àwọn tí ń lọ. Bẹ́ẹ̀ bá ti ẹ̀kọ́ yé bẹ́ẹ̀ kọ́ ẹ. King of boys. Màmá yín sì dúró síbẹ̀ o. Sẹ́mọ́ ẹ mọ èjì màmá yìí. Ìyá yín lórí ta sọ́sọ́ yìí. Ẹ ti rí wọ́n bọ̀ àti ọ̀fẹ́fẹ́ ló tú wọn dáadáa ni. Èmi àti wọ́n jọ ń lọ lónìí tí wọ́n ti ń lọ. Ẹ tí wọ́n sọ pé bí a bá gbàgbé ẹ̀ bóyá la gbàgbé ẹ̀. Àrà àwọn tó lára tó lè kọ́. Lálá ìlú láì lu ṣẹ̀kẹ̀rẹ̀ o. Kí ló wá wá lórí stéèjì wa? Ló bá ló wà ní ìjókòó, wọ́n máa tiẹ̀ ṣubú. Wọ́n tọ́jú ẹ mọ́lẹ̀, wọ́n máa tiẹ̀ dànù. Ẹjọ́ ẹjọ́ wọn ò fi irú yẹn wù yẹn. Ẹjọ́ kan rí bọ̀dà yín ká, ẹjọ́ kan láwọn olórin tó wà níbí. Ṣé ti gbọ́? Mò ń gbé lọ ilẹ̀ kan, ibo náà pé bí? Èkó. Ẹ má jẹ́ kán rọ́ wa mọ́lé o. Ibo náà pé bí? Òṣogbo. Abẹ́òkúta. Ibo náà pé bí? Ẹ máa dáhùn. Ẹ̀wọ̀n pa alájọ gbé bí ara wa, àwọn alájọ máa ṣe nìyẹn. Àjọ máa ṣe kí ni? Ibà sí tíráì ni àwọn ògbédè ìlú wa o. Èkó ló máa ń sọ o. Mọ́ọ̀mí rẹ̀ ń kọ́. Mọ́ọ̀mí rẹ̀ ń kọ́. Ọ́ sóríire. Yọ̀dà fún ọ. Ọmọ jẹ́. Ọ́ sóríire. Òfòrò. Òfòrò. Óyá. Kí mọ̀ kí ọ. Wọ́n fún mi lówó. Ọlọ́ ti mọ́. Níbí. Níbẹ̀. Ó bẹ̀rí. Ẹ̀sùn ẹ̀sùn.
Èdè Ìbàdàn ló ń sọ.
Ẹ̀sùn ẹgbà yẹn. Màmá gbà á. Ṣàlékún. Kí ẹkùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má ṣe ní o. Kò tó bá nílẹ̀ máa. Torí kí táyé tó dẹ̀ ní ayé mọ̀. Orí tó kàn bí owó wà. Kíkìnì tó jọba nídìí iṣẹ́ ló ṣe. Táyé tó máa pè mí lélẹ̀. Àti gúúsù pẹ̀. Ẹ̀yin lè máa sọ orí ká máa kọ́ fún wa o. Mo dúpẹ́ tẹ́nìkan ò bá jẹ́. Mo lọ síwájú. Mo ní àyànmọ́ ẹ̀dá bóyá ní ọ̀tá. Òǹtẹ̀dá báyà ní ọ̀tá. Ó ní tí wọ́n ní tó jẹ́. Ẹja kúrò lórí rẹ̀ náà, ẹ tún já wọ bòmí. Take care, take care. Má jẹ́ kí n kọ yẹn ẹjọ́ ẹjọ́. Àwọn àgbàlagbà wà ń bí o. Ọkùnrin Pasuma wà ń bí. Ìyá wa Ṣọlá Ṣọ́bọ̀ wà ní wọ́n wà ń bí. Òbí ewu ti débi ti pẹ́. Aláàjì Aláyọ̀dé Kàbírù ti débi. Àti sọ àsọ̀rì. Ọdúnladé, ẹ̀yin náà mọ̀ pé Sunday Dagboru ni o. Má dàgbàdo rú o. Ìjàgbó àwa náà gbádùn bí o tẹ́ ẹ bá lọ dàgbò orí ìlú wa láwa. Ìjà lórí o. Ẹ ìyá Sàlátù wà ń bí. Sílé oṣù.
Ṣé mo ti kí gbogbo ẹ̀yin náà wà bẹ́ẹ̀ náà? Làádó látàdé. Ẹ wá, ẹ wá, máa bọ̀ máa yìí.
Súlè lọmọ kọ́rẹ́nsì.
Ẹ jẹ́ kí fákàlẹ́lúyà lọ.
Kọ́rẹ́nsì lọmọ kọ́.
Ọ̀gá kan nílé kòkò sọmọ náà. Bọ̀dá Wálé dà. Bàbá promo dà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.